ALF Yorùbá TV.
Àyànfẹ́ wọn ní bó ṣe lè wù kójú ọ̀run funfun tó, àtúmọ̀ aláwọn dúdú kọ̀ọ̀kan níbẹ̀. Mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òun gẹ́gẹ́ bí ìṣe wa. Kó tó di àkókò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ níròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Lásìkò yìí, àwọn ìròyìn ìṣẹ́gun ló pọ̀ lóde òye tí ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa máa ń dùn sí láti gbọ́ ní gbogbo ìgbà lórí ìkànnì ALF Yorùbá TV. Láti ìpínlẹ̀ Plateau, gbalaja lùkọ́ àwọn bandits mẹ́rin sùn sínú àgbàrá ẹ̀jẹ̀ lẹ́yìn ìkọlù àwọn ọmọ ogun ilẹ̀ yìí èyí tí wọ́n ṣe sí wọn. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kwara o, àwọn méjì nínú àwọn agbébọn ní ìpínlẹ̀ ọ̀hún làwọn náà ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra báyìí, tó sì ti dẹni àkọlẹ̀bò nínú ìkọlù alágbára tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ṣe sáwọn náà. Ìjọba, ẹ dákun, ẹ gbà wá, ikú àwọn ọ̀dọ́ wa ti ń pọ̀ jù lásìkò yìí, ẹ bá wa wá ojútùú sí o. Àwọn obìnrin inú ìlú kan ní ìpínlẹ̀ Cross River oná fi gbé bọnu tó sì gbàdúrà wípé kí àwọn ìjọba wa kan ṣe bẹ́ẹ̀ kan dóòlà ẹ̀mí àwọn ọ̀dọ́ àwọn kúrò lọ́wọ́ ikú òjijì. Akọni mìíràn nínú ikọ̀ fìjìláńtẹ ìpínlẹ̀ Katsina náà tún ti ṣe bẹ́ẹ̀ bá ogun lọ báyìí nínú ìkọlù alágbára tó wáyé láàrin wọn àtàwọn agbébọn báńdíìtì ní ìpínlẹ̀ ọ̀hún. Bello Turji ti dáràn báyìí o lẹ́yìn ikú ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí lókè ọ̀yà lọ́hùn-ún. Níṣẹ́ ni Bello Turji ti na pápá bora báyìí, tó sì ti sá àsálà fún ẹ̀mí rẹ̀. Iléeṣẹ́ ọmọ ogun lẹ̀ yìí ó náà fi ìròyìn náà léde nínú ẹ̀ta sì ṣe ní àlàyé wípé láìpẹ́ láì jìnnà, ikú kan Bello Turji náà. Lágbọn òṣèlú, lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ lórí ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú ADC, Lékè Abéjídé ti kéde síta wípé òun ò sí nínú ẹgbẹ́ òṣèlú náà mọ́ o. Àákú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àtúntì máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fúnròyìn lájọ balẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba. Mímọ̀ ṣe tàwákò àyànfẹ́ bí mo ṣe máa ń tẹnu mọ́ ànífẹ́ àtàtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa òun náà la rí gbà gbogbo gbà àti gbogbo àsìkò. Eré àtayọ̀ lájọmọ gbúrò síra wa lágbára lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn náà lẹ́tí gbọ́ látẹnu àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù táwọn sísọ lójú eégún rẹ̀. Mo ní lásìkò yìí, àwọn ìròyìn ìṣẹ́gun ló pọ̀ lóde, èyí tí ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa máa ń dùn sí láti gbọ́ ní gbogbo ìgbà. Ká bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Plateau. Gbalaja ló kó àwọn báńdíìtì mẹ́rin sùn sínú agbára ẹ̀jẹ̀ o lẹ́yìn ìkọlù ọmọ ogun lẹ̀ yìí èyí tán sí sáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ láwọn oníṣẹ́ láabi agbébọn mẹ́rin lọ sí ọ̀run àpàpàǹdodo báyìí lẹ́yìn tí ọwọ́ tẹ àwọn méjì kan ní abúlé tó pè ní Bahuna, ìjọba ìbílẹ̀ Shendam, ní ọjọ́ 25 oṣù kẹrin ọdún tá a wà yìí. Ó ní wọ́n ní káwọn méjèèjì ọ̀hún kí wọ́n mú wọn lọ sí ibi tí wọ́n fi ṣe ibùgbé wọn ní inú igbó tó wà ní agbègbè tó pè ní Pandam ní ìjọba ìbílẹ̀ Kwampan tí ń ṣe ìpínlẹ̀ Plateau. Nígbà tí wọ́n sì láwọn méjèèjì wọ́n ṣáájú ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí lọ sí agbègbè ọ̀hún, ibẹ̀ náà tó ti ráwọn míì náà ti ráwọn méjì míì nínú igbó ọ̀hún pẹ̀lú oríṣiríṣi ohun ìjọlóró lọ́wọ́ wọn. Ní kété tí wọ́n ṣe bẹ́ẹ̀ fojú kan ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, nánájọ rọ̀jò ìbọn náà lera wọn lórí, ṣùgbọ́n tí ọwọ́ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí dùn àwọn ènìyàn náà lára dáadáa, wọ́n sì ṣekú pa méjì lásìkò táwọn méjì tí wọ́n ti kọ́kọ́ fi páńpẹ́ òfin mú táwọn náà gbìyànjú láti bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ ká jápa mọ́ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí lọ́wọ́, làwọn náà rí ikú òjijì náà ni wọ́n rí iye tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí sì ṣekú pa àwọn mẹ́rẹ̀ẹ̀rin nílẹ̀ tí wọ́n ní ká máa lọ sọ́dọ̀ ẹlẹ́dàá wọn láti lọ gba ìdájọ́ lórí tí wọ́n gbé ilé ayé wọn tí wọ́n gbé ṣe ní ìpínlẹ̀ Plateau. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kwara wọ, àwọn méjì nínú àwọn agbébọn ní ìpínlẹ̀ ọ̀hún làwọn náà ti dẹni àkọlẹ̀bò báyìí tí wọ́n ti rán lọ sí àjò àrèmábọ̀. Ikọ̀ ọmọ ogun lẹ́yìn táwọn náà jẹ́ ti Operation Savannah Shield ó ní wọ́n ṣe àṣeyọrí eléyìí lásìkò tán ni wọ́n ń ṣe pàtírò lágbègbè tó pè ní Shitòhun ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Plateau lọ́jọ́ 29 oṣù kẹrin ọdún tá a wà nínú rẹ̀ yìí, ní nǹkan bí dédé aago 12 òru ó kù ìṣẹ́, ní nǹkan bí dédé aago 12 ọ̀sán ó kù 20 ìṣẹ́jú kọlù náà ṣe ní àlẹ́ wípé àwọn agbébọn ọ̀hún wọ́n ṣe ìkọlù sí ọkọ̀ pàtírò wọn níbi tí wọ́n gbìyànjú láti ṣekú pa ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, ṣùgbọ́n tán ní agbára ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ó borí tiwọn nílẹ̀ tí wọ́n jọ rọ̀jò ìbọn náà lera wọn lórí, àfi gbígbà tẹ́lẹ̀dẹ̀ fújì tó dàlùjó bolẹ̀ fáwọn olólùfẹ́ rẹ̀ ni. Níṣẹ́ ni wọ́n pa méjì nínú àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún nígbà tó sì náwọn tó kù.
Wọ́n fi ara gbọ́ tààbọ̀ o kó tó di pé wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ehoro wọ inú gbó lọ tèfètèfè. Nígbà tán ṣekú pa àwọn méjì tán náà, gba ìbọn AK-47 méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi mọ́ two magazine àti 30 rounds of 7.62 mm special ammunition pẹ̀lú oríṣiríṣi ohun ìjólóró míì tó gbà lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún lásìkò tí wọ́n ń jagun yìí lọ́wọ́. Níṣẹ́ náà ní ikọ̀ ọmọ ogun lẹ́yìn kan ó fara gbọgbẹ́ nínú ìta sì ti gbé òun náà lọ sí ilé ìwòsàn tó ti ń gba ìtọ́jú lọ́wọ́. Kò sí aburú kankan tó ṣẹlẹ̀ sí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ju eléyìí lọ nínú tí wọ́n sì ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi náà. Ìjọba, ẹ dákun, ẹ gbà wá, ikú àwọn ọ̀dọ́ wa ti ń pọ̀ jù lásìkò yìí, ẹ bá wa wá ojútùú sí o. Àwọn obìnrin inú ìlú ní ìpínlẹ̀ Cross River òní wọ́n rawọ́ ẹ̀bẹ̀ tá sì fi gbé bọnu pẹ̀lú àdúrà sí ìjọba ìpínlẹ̀ wọn àti torílẹ̀-èdè Nàìjíríà. Mo wọlé lẹ́ẹ̀kan, mo ní kò sí bí ojú ọ̀run ṣe lè funfun tó, àmọ́ rí dúdú kọ̀ọ̀kan nínú rẹ̀. Pẹ̀lú bí ìròyìn ìṣẹ́gun ṣe pọ̀ lásìkò yìí, níṣẹ́ làwọn apábì kan sì tún ṣe bẹ́ẹ̀ kojú àìsí ètò ààbò, ètò mú kí àwọn obìnrin agbègbè tó pè ní Òtópùrù ní ìjọba ìbílẹ̀ Bekwara tí ń ṣe ìpínlẹ̀ Cross River kí wọ́n sì bẹ́ẹ̀ túyáyá túyáyá jáde síta sójú òpópónà lánàá òde yìí, ọjọ́ 1 oṣù karùn-ún ọdún tá a wà yìí, níbi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ kọrin arò tí wọ́n sì ń gbàdúrà wípé kí ìjọba àwọn kán dákun dábọ̀, kán dìde ṣùgbọ́n àwọn, torí pé àwọn ọ̀dọ́ langba nílùú ọ̀hún ni àwọn agbébọn ọ̀hún ni wọ́n ṣe ikú pa jù lásìkò yìí. Nínú tí wọ́n sì ṣe náà lẹ́yìn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn làwọn ti di opó ọ̀sán gangan, nígbà táwọn míì tí wọ́n sì nírètí láti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ èyí tí wọ́n ti ṣe ikú pa látàrí ìfẹ́ tó ń bẹ láàrin wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, láti ṣekú pa olólùfẹ́ ẹlòmíì nínú àwọn tó jẹ́ àfẹ́sọ́nà fáwọn obìnrin ní ojú òpópónà ọ̀hún. Ọlọ́wọ́dàn ó fà ní fọ́nrán rẹ̀ níbi tá a ti ń ké sí ìjọba ìpínlẹ̀ Cross River àti torílẹ̀-èdè Nàìjíríà wípé ká wọ̀nà ọ̀dọ̀ tàwọn náà ká wá ṣẹ́gun àìsí ètò ààbò fún àwọn.
TV.
Ẹ káàbọ̀ padà, ká máa sún sọ́wọ́ iwájú báyìí. Akọni mìíràn nínú ikọ̀ fìjìláńtẹ́ ti ìpínlẹ̀ Katsina ló náà ti bá ogun lọ báyìí nínú ìkọlù alágbára tó wáyé láàrin àwọn àti àwọn agbébọn ní ìjọba ìbílẹ̀ Kankara tí ṣe ìpínlẹ̀ Katsina. Ọ̀dọ́kùnrin tó jẹ́ akọni nínú ikọ̀ fìjìláńtẹ́ ọlọ́dẹ ìbílẹ̀ ní ìpínlẹ̀ Katsina, èyí Jamilu Juli, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ gbẹ̀kuru jẹ lọ́wọ́ ìbọra lásìkò tí wọ́n ní ìjà láàrin àwọn àti àwọn agbésùmọ̀mí agbébọn báńdíìtì lágbègbè tá pè ní Masaku, ìjọba ìbílẹ̀ Kankara tí ń ṣe ìpínlẹ̀ Katsina. Ó wáyé ní ọjọ́ 28 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, níbi tá ti ṣe náà lẹ̀ wípé lásìkò táwọn oníṣẹ́ láabi báńdíìtì ọ̀hún tán wọnú ìlú wa láti wá ṣe ìkọlù gẹ́gẹ́ bí ìṣe wọn, wọn làwọn ikọ̀ fìjìláńtì ọ̀hún náà kóra wọn jọ lélẹ́ méjì tó sì gbìyànjú láti pinwọ́ ìkọlù táwọn oníṣẹ́ láabi ọ̀hún èyí tí wọ́n fẹ́ ṣe. Nínú tí wọ́n sì ní ọwọ́ àwọn oníṣẹ́ láabi báńdíìtì náà ó dùn àwọn ọmọ, ó dùn àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́dẹ ìbílẹ̀ ọ̀hún, ó dùn wọ́n lára dáadáa. Ibẹ̀ ni Jamilu ló ti ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ìbọra pẹ̀lú àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tó kù, nínú tí wọ́n sì ní àwọn ènìyàn yìí ó ní wọ́n ti ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà láti ọjọ́ tó ti pẹ́ láti rí dájú pé ètò ààbò tó péye ó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn olùgbé agbègbè tó pè ní Masaku ní ìjọba ìbílẹ̀ Kankara tí ń ṣe ìpínlẹ̀ Katsina. Bello Turji ti dáràn báyìí, ilé ògbà ọ̀nà ògbà tí ṣeré àràgbá lọ̀rọ̀ Bello Turji lásìkò yìí o. Lẹ́yìn ikú ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí lókè ọ̀yà, Bello Turji ti ṣe bẹ́ẹ̀ já, ó ti na pápá bọ́ra, ó sì ti jápa báyìí níbi tó ti fara sí ko. Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí náà tú àṣírí Bello Turji nínú ìtàn sì ní àlẹ́ wípé láìpẹ́ láì jìnnà olóòṣè bẹ́ẹ̀ gbẹ̀kúrújẹ lọ́wọ́ ẹ̀bọra.
Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí náà ṣe àlàyé ọ̀rọ̀ yìí lẹ́yìn ìkọlùkọgba àwọn ọmọ ogun ilẹ̀ yìí sáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ní kọ̀rọ̀kọ́ndù Òkè Ọya lọ́hùn-ún, níbi tí wọ́n ti ṣekú pa ogunlọ́gọ̀ àwọn agbésùmọ̀mí láàrin ọ̀sẹ̀ kan síra wọn, nínú tí wọ́n sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ọ̀hún ni wọ́n ti na pápá búra báyìí láti sá àsálà fún ẹ̀mí wọn. Ẹ sì rántí pé lánàá òde yìí la gbé ìròyìn náà jáde wípé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ikú àwọn ọ̀gá ọ̀gá nínú àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ní ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn wọn ni wọ́n ti fi páńpẹ́ òfin mú báyìí. Àmọ́ ìròyìn tó tún tẹ̀ wá lọ́wọ́ láti iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí, ìyẹn láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fi ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Ọ̀gágun Michael Onoja, níbi tó ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìtàkùrọ̀sọ ẹlẹ́ẹ̀kan lóṣù tí máa ń wáyé ní gbogbo gbà látọ̀dọ̀ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, ibẹ̀ ló ti ṣe náà lẹ̀ wípé àṣeyọrí tí kò lẹ́gbẹ́ táwọn ọmọ ogun ilẹ̀ yìí ti ń ṣe lórí bá ṣe ṣẹ́gun àwọn agbésùmọ̀mí ní kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà, ó ti ṣe bẹ́ẹ̀ ní ẹni tó jẹ́ ògbólógbòó agbésùmọ̀mí ọ̀hún, Bello Turji, ó ti ní lára nínú tó sì ní àwọn tí ń gbìyànjú láti ṣe ìkọlù sí i, ṣùgbọ́n gbogbo àyè táwọn mọ̀ wípé ó farasin kò sí ló ti sá kúrò níbẹ̀ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ báyìí, torí pé ó mọ̀ wípé òun náà lọ̀rọ̀ kàn láti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Ọ̀rọ̀ ti wá di ilé ògbà ọ̀nà ògbà tí ṣeré àràgbá, òun lọ̀rọ̀ Bello Turji lásìkò yìí. Ṣùgbọ́n ikọ̀ ọmọ ogun lẹ́yìn ni káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká má fọ́ rárá o, torí pé láìpẹ́ láì jìnnà Bello Turji ó sì padà kó sọ́wọ́ nínú káwọn mú láàyè tàbí káwọn ṣe bẹ́ẹ̀ máa lọ sí àjùlé ọ̀run láìpẹ́ láì jìnnà. Nítòṣèlú tí fi ṣẹnu mi ní dédé síbi, lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ lórí ọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ADC, Lékè Abéjídé ti kéde síta pé òun kò sí nínú ẹgbẹ́ òṣèlú náà mọ́ o. Ọmọlé ìgbìmọ̀ asòfin àgbà làbújá tó ń sojú ìlà oòrùn Yàgbà àti ìwọ̀ oòrùn Yàgbà tó fi mọ́ agbègbè Mọ̀pàmúrò ní ìpínlẹ̀ Kogi, ìyún Lékè Abéjídé láti inú ẹgbẹ́ òṣèlú ADC, ló ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn oníròyìn lánàá òde yìí lẹ́yìn ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì ti yọ̀ǹda wípé kí àwọn tán jẹ́ aṣáájú ẹgbẹ́ òṣèlú ADC gẹ́gẹ́ bí David Mark àti Rauf Arẹ́gbẹ́ṣọlá pẹ̀lú àwọn tó kù ká máa jẹ́ aṣáájú lọ fẹ́gbẹ́ òṣèlú ọ̀hún. Níṣẹ́ ni Lékè Abéjídé ló wá fi òun náà léde wípé lórí ìdájọ́ yìí, òun ti ṣe bẹ́ẹ̀ yọ̀ǹda ẹgbẹ́ òṣèlú ADC kalẹ̀, tó ń sì ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà. Ó ní ẹgbẹ́ òṣèlú ọ̀hún làwọn ti jà fitafita láti ọjọ́ tó ti pẹ́, táwọn sì ti gbé ògo rẹ̀ yọ dé ilẹ̀ ìlérí ní ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀. Ó ní kò wá ní bójúmu káwọn kankan dédédé ká sì já ẹgbẹ́ náà gbà máwọn lọ́wọ́, ojú àwọn ò sì gbọ́dọ̀ máa ríbi. Fún ìdí èyí, òun kéde ara òun gẹ́gẹ́ bíi pé wọ́n ti fẹ́ ẹgbẹ́ òṣèlú ADC sílẹ̀. Ó tún ṣe àlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí Gbàjàbíàmílà, èyí Fẹ́mi Gbàjàbíàmílà tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sọ lọ́jọ́ sí wípé kóun wà nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, kóun sì máa da gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ níbẹ̀, kóun máa dàrú. Ó ní ọ̀rọ̀ àhesọ lásán ni o, tó sì jẹ́ ọ̀rọ̀ àwàdà, ọ̀rọ̀ orí ahọ́n tí kò dé inú rárá, torí pé báwọn ṣe máa ń ṣe àwàdà wọn láàrin ara wọn nù, èyí táwọn ọmọlédè Nàìjíríà tí wọ́n sì tú tí wọ́n sì tún sì gbọ́. Àmọ́ lásìkò tí Lékè Abéjídé tó ń sọ̀rọ̀ yìí, kò sọ ibi tó fẹ́ yà sí o nínú ẹgbẹ́ òṣèlú míì, nínú ètò àwọn ènìyàn sì ṣe ní àlàyé pé ìgbàgbọ́ wà pé ní ẹgbẹ́ òṣèlú APC ni ó padà darapọ̀ mọ́. Ọlọ́wọ́dán wò fún wa ní fọ́nrán rẹ̀ tẹ́lẹ̀ ló fi ṣẹ́nu mi dédé síbi ó yẹn. Ẹ ṣe o, ọlọ́bẹ̀ ṣe ẹ̀ǹtẹ̀ bá wa jẹ́ ànífẹ́ làbá ẹ̀kú àìbínú yóò máa jẹ́ ní kọ̀ọ̀kan wá ṣe láṣẹ lọ́wọ́ Elédùmarè kókónú láṣẹ lọ́wọ́ Elédùmarè títí nígbà tá àtijọ́ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Ṣé mo ti ṣàdúrà wípé oṣù yá sàn wá sówó, á sàn wá sọ́mọ àtà ìkú tí ń ṣe baálé ọ̀rọ̀. Ó dàbọ̀.
Yorùbá TV.
I have willingly and voluntarily exited and had since extinguished my membership of ADC by constitutional means, methods permitted under the ADC constitution. My political structure has put machinery in place for actualization of my political ambition and further provision of dividends of democracy through a platform that can accommodate that vision. Before I conclude this short address, in this press release, let me put on record that I was not in ADC to scatter the party, that I labored more abundantly to build, contrary to the video going viral where Right Honorable Femi Gbajabiamila, Chief of Staff to the President, advised me to stay in ADC, contest my re-election, and fight for my right, and scatter the political marauders from the party. Right Honorable Femi Gbajabiamila's statement was made in a jovial manner Not meaning to destroy any political party, and it was quoted out of context. He was even begging me not to leave my party and wish me good luck in court. He spoke in our usual way of joking among ourselves, even on our National Assembly platform, where all of us chat and joke together. For anyone to now say it is a judicial intervention
ALF Yorùbá TV.